Náà tí Aláàfin bá jẹ, wọ́n ó gbé igbá ẹ̀wà wá láti Ilé Ifẹ̀. Igbá ẹ̀wà tí wọ́n gbé wá náà, igbá ata náà bàbá gbé. So ó ti yáwọn yẹn pé dùgbẹ̀dùgbẹ̀ pilẹ̀ ń mì lókè, dùgbẹ̀dùgbẹ̀ náà ní tuntun ń mì lọ́wọ́lọ́wọ́ yìí. Kọ́lọ̀ mọ́jọ́ ọjà ni ká tètè re fúnra wa. Ó di wípé ìbínú Aláàfin lórí ọ̀rọ̀ yẹn ló fa ogun 16 years.
Tó máa kíra wa káàbọ̀ sí àkọ́tún ètò pẹ̀lú Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Ọmọ yín náà ni, ọ̀rẹ́ yín ni, olólùfẹ́ àti àyànfẹ́ yín sì ni. Mo kí gbogbo ọmọ kóòtù òjíire bí ẹ tún kú dédé àkókò yìí o. Àánú Olódùmarè ò ní fi yín sílẹ̀, kò ní fa wa náà sílẹ̀. Àmọ́ wá, àmọ́ bá yín, torí láìsí ẹ̀yin kò sí àwa, láìsí òǹgbìn kò sí òǹká, láìsí òǹká tó ń gbìn bá gbìn yọ kàn ṣòfò náà ni. Bó torí bó òǹgbìn ògbìn kò sí tó òǹká fẹ́ ká, bó nǹkan ọ̀bá ká kò sí tó ń rò rọjà, bóòrò ọ̀bá rò rọjà kò sí tó ń rà rà wálé, bóòrò ọ̀bá wá rà wálé kò sí nǹkan tó ń jẹ́ ọ̀jẹ̀. Àjẹ́ pé ọ̀tún gbọ́dọ̀ fún òsì jẹ́ kó sì ó fún ọ̀tún. Ọlọ́run bá dá wa papọ̀ síra wa náà ni ká fọwọ́ wẹwọ́ báyìí ńlọ́wọ́ fi mọ́. Mo tún kí káàbọ̀ sí àkọ́tún Gbáǹkọ́gbì. Ọ̀rọ̀ ńlá máa jáde, ẹ sì má pè mí lálàsejù. Ọ̀rọ̀ ní bá mo kó mo rò wá, torí pé ẹ ń sọ̀kò sórí òrùlé ní ń béèrè pé kí ló nílé fẹ́ sọ. Ọ̀rọ̀ lórí ọ̀rẹ́ mi Òpìtàn lẹ̀ Ìbàdàn tó pe rẹ̀ láàrin Òpìtàn. Lóòótọ́ olóyè, nítorí ọba ní máa ń fìyàn joyè, ọba náà ló fi joyè. Bó bàbá wa fìyàn joyè, kò túmọ̀ sí pé ẹniyẹn ló dáa jù nínú ìlú tàbí ẹniyẹn ló mọ nǹkan ṣe nínú ìlú, ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ ẹniyẹn lọ bá rí. Tá a bá fojú inú wo dáadáa, ọ̀rẹ́ mi yìí bá jẹ́ Òpìtàn bí kì í bá ṣe fífọwọ́sọ̀yà tí máa ń fọwọ́sọ̀yà tàbí tí máa ń wí pé láìsí òun kò tún sẹ́lòmíì mọ́ náà láàfin wá sọ fún un pé irú èèyàn pọ̀ rẹpẹtẹ o, irú Ọlọ́run ọba mi nìkan ni ò sí o. Àti pàápàá ká máa sọ̀tàn, ká máa fọ́ lálẹ̀, ó jẹ́ nǹkan tí kò fi gbogbo ara bá èmi lára mu, tàbí pé ká nígbàgbọ́ wípé àwa la gbọ́n tán tá a mọ̀ tán, kò tún sẹ́lòmíì tó tún dàbí àwa mọ́. Ọmọ ń kan èmi lára, ẹ̀ sì máa ń bí mi nínú gan. Nínú àwọn ọ̀rọ̀ tí ó sọ tí mo ní màá padà mú wá, torí pé mo sọ pé ọ̀rọ̀ pọ̀ nínú òwe láyé àtijọ́, wá níwèé kọ́bọ̀, ní ìsín ọ̀rọ̀ pọ̀ nínú ìwé 1000 ni o. Now ẹ̀jẹ̀ á sí láwẹ́láwẹ́, because arákùnrin pé rẹ̀ lọ́mọ Ìbàdàn, style style ó tún pè rẹ̀ lọ́mọ Ọ̀yọ́. Bó ló ṣe ṣẹlẹ̀ tó bá jọmọ Ìbàdàn? Èmi rò wípé ẹnu ọmọ ọgbà ìyá pàdé mọ́. Yorùbá sì ní ó sàtàrí pààlà, ó sàtàrí pòóló, àkọyìn sí ìyá ẹni ọ̀gbọ́dọ̀ panilẹ́rìn. Wọ́n wá ní kò sí alágbàpọ́n kan tí yóò bu ọmọ tó bú ìyá tàbí bàbá ẹ̀ lẹ́yìn. Kọ́mọ kan ọmọ fi bàbá ẹ̀ ṣe ẹ̀yẹ́ rìn sí, kọ́mọ bú bàbá ẹ̀, orí báwọn rí báyìí, ìgbà kọ́ báwọn rí báyìí. Ẹnìkan wá pé àṣàdánkátà ọmọ tó dáa ní ọ, bí èèyàn ṣe máa ń bú bàbá èèyàn ni, bí èèyàn ṣe máa ń bú èèyàn ni. Rárá o, àwọn tí ó pè lẹ́gọ̀, tí ó pè ń dèdè, tí ó pè lábí ìkọ́, tí ó pè lákọ̀ ọgbà, tí ó pè lọ́mọ burúkú, tí ó pè lọ́mọ téèyàn gbọ́dọ̀ fi tọrọ ọmọ ní ọ̀pọ̀ ńbẹ̀. Wọ́n wá jẹ́ ìyàlẹ́nu pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń ṣẹlẹ̀ láàrin Ọ̀yọ́ àti Ìbàdàn, bẹ́ẹ̀ bá ní kí ọ̀rẹ́ mi Òpìtàn yìí kó dúró, Ọ̀yọ́ ni ó tì lẹ́yìn. Sọ̀rọ̀ ọ̀rùn kí èèyàn ó sì kọ̀ dé ìta kó máa tọ̀ ọ́nú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí bá ń bá bẹ́ẹ̀ ẹ̀rí wádìí wọn dáadáa o. Bàbá yẹn gangan kọ́ ló jẹ́ ọ̀jẹ́, bàbá yẹn kọ́ ni wọ́n dọ́gbọ́n wá gbé fún bàbá òun ni wọ́n mọ bọ́n ṣe ṣàyídáyídá ẹ̀. Tòyẹn lè má pé rẹ̀ lọ́mọ Ìbàdàn kó jẹ́ pé Ìbàdàn wọn bí sí, kó má jẹ́ Ìbàdàn by blood. And tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé nínú àwọn ọ̀rọ̀ tá a ti sọ sẹ́yìn, ńgbà tó ń máa ń sọ wípé Ọ̀yọ́ ní Ìbàdàn, Ìbàdàn lọ̀yọ́, á jẹ́ kó yé wípé kò rí bẹ́ẹ̀, torí pé ìtẹ̀dó Ìbàdàn, Ilé Ifẹ̀ ló ti wá. Baálẹ̀ Ìbàdàn, Ifẹ̀ ni. Baálẹ̀ Mọ́yẹ̀lóyè, Ifẹ̀ ni. Àti pàápàá àwọn jagunjagun ni wọ́n dó sí Ìbàdàn. Àwọn jagunjagun wọ́n gbára wọn jọ síbẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ti kọ́kọ́ fogun tú Ìbàdàn. Having said that, mo bá bí bàbá bàbá bá èèyàn síbì kan tán, bí bàbá èèyàn bẹ̀ tán, bí èèyàn síbẹ̀, ibẹ̀ nílé èèyàn o. Èmi rò pé ó yẹ kó máa defend Ìbàdàn ni, kì í ṣe pé ó yẹ kó máa tàbùkù Ìbàdàn. Ọ̀gbẹ́ni máa ń yẹpẹrẹ Ìbàdàn gbogbo ìgbà. Èmi wá wò ó pé ká ní ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀ Kọ́ mọ́ dàbí ẹni pé mo fẹ́ kán bọ́ lóyè, torí tó èèyàn bá joyè nínú ìlú kan tó tún wá ń dín agbára ìlú ọ̀hún kù, irú ẹni bẹ́ẹ̀ ò tọ́ sóyè, irú ẹni bẹ́ẹ̀ ò yẹ lóyè. Ṣùgbọ́n bọ́n bá gboyè lọ́wọ́ ẹ̀ sáwà lágbàá. Ìbàdàn gbà lọ́wọ́ Bọ́lá Ìgè ń jò ní wọ́n fi fún bàbá wa Láríwájú Adépọ̀jù, Ààrẹ Aláṣà tilẹ̀ Ìbàdàn. Wọ́n ìbínú bọ́ Bọ́lá Ìgè lóyè, Bọ́lá Ìgè lóyè, wọ́n gbé fún bàbá wa Ọláríwájú Adépọ̀jù of blessed memory, kọ́lọ̀ ọ̀dẹ̀lẹ̀ fáwọn èèyàn rẹ̀. Pápápá, láì gbàsìkò yín, ń gbọ́ máa play ọ̀rọ̀ tí ọ̀rẹ́ mi sọ, ń gbọ́ máa sọ̀rọ̀ sí i, ń nílò àmì fàágùn pàápàá. Ńgbà tí n bá wá gúnlẹ̀, ẹ̀yin gan mọ̀ wípé àwọn nǹkan wọ̀nyí tọ́ láti sọ, torí pé clarification wa a gbọ́dọ̀ make ẹ̀, torí òní kan, torí ìrántí ń bọ̀ lẹ́yìn wa ni. Pápápá, ojú yín ojú re, ojú yín ojú ayọ̀, owó lẹ́ẹ̀mọ̀ fi rí, ọmọ lẹ́ẹ̀mọ̀ fi gbẹ́jọ́. God bless you.
Wọ́n wá ń gbà, wọ́n wá ránṣẹ́ káàkiri sí Àwùjalẹ̀. Àwùjalẹ̀ ló wá sọ fún wọn pé ẹ̀yin Ìbàdàn ẹbí alágbára.
That is, ńgbà tí ọ̀rọ̀ Ìbàdàn ò lójú, tí tọ̀rọ̀ òun ò gún, wọ́n wá ń wọ́nà àbáyọ, wọ́n ránṣẹ́ káàkiri.
Ọmọ mèrò ṣe fẹ́ lẹ́ẹ̀ lágbára ni. Tẹ́ ẹ bá fẹ́ kí wàhálà yẹn lọlẹ̀, ẹ lọ bẹ Aláàfin. Ìbàdàn ọgbẹ Aláàfin àṣà Aláàfin. Wọ́n ti gbàgbé ẹrù tí Àrẹ̀mọ Láwàní kó wá.
Now, ẹ̀yin lè má gbọ́ nǹkan tí òun sọ débi ọ̀rọ̀ yìí. Ó jẹ́ kó ó ṣàlàyé pé lásìkò kan, Àrẹ̀mọ Láwàní láti Ọ̀yọ́, ó kó ẹ̀bùn wá fún wọn nìbàdàn láti rẹ́yìn Kúrúnmí, Ààrẹ Ọ̀nà Kakanfò Jàyè, pé ó dáa o, ẹ̀bùn rèé o, ẹ̀rì ìjẹ́lé Kúrúnmí run torí pọ́ tàpá sáláàfin. Bóyá n tó wá ń gbìyànjú àti sọ ni pé kò yẹ káláàfin ó fún wọn lẹ́bùn tí wọ́n fi ṣiṣẹ́, tàbí torí ẹ̀bùn táláàfin fún wọn ó fi dógò tí wọ́n lọ́rùn ni, tàbí ó fi ṣe ẹ̀kẹ́ ẹ̀dẹ fún wọn. Ní tó ń gbìyànjú láti proof ń bẹ̀ nìyẹn, fẹ́ni tí ò bá gbọ́ sẹ́yìn.
Meanwhile, Aláàfin Adéyẹmí náà, tí Aláàfin bá jẹ, wọ́n ó gbé igbá ẹ̀wà wá láti Ilé Ifẹ̀. Igbá ẹ̀wà tí wọ́n ń gbé wá náà, igbá ata náà bàbá gbé. So ó ti yáwó yẹn pé dùgbẹ̀dùgbẹ̀ pilẹ̀ ń mì lókè.
Can you imagine? Ṣé ẹ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀? Because to the best of my understanding, there must be retreat láwọn ibì kan ńlá fi pé mọ̀jà mọ̀sálà mákin lójú ogun. Ẹ̀ ń bá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ó yẹ kó mọ bí a sọ̀rọ̀ dé, àwọn nǹkan tá a sọ tí ó dogun. Táwọn ọ̀jọ̀gbọ́n bá ń sọ̀tàn tán, wá rí i pé àwọn fẹ́ sọ gbólóhùn kan, wá ní ẹja fo bẹ̀, wọ́n ní mo fẹ́ ẹja fo bẹ̀, ẹja fo bẹ̀. Báwọn ọ̀jọ̀gbọ́n ṣe máa ń sọ̀rọ̀ nu, torí pé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ kọ́ rántí ẹni tó máa gbọ́, ẹni tó máa gbọ́ kọ́ rántí ẹni tó máa fi pamọ́, ẹni tó máa fi pamọ́ kọ́ rántí ẹni tó máa wá. Bí gbogbo wa bá ti ń sọ̀rọ̀, àwọn èèyàn kan máa ń kọ́ ọ́ lẹ̀, àwọn èèyàn kan máa ń tọ́jú ẹ̀ pamọ́ láti fi ṣe reference. So anybody tó bá ti sọ̀rọ̀ lórí ìtàkùn ayélujára, ó fẹ́ káyé criticize òun, dandan ni ká criticize ẹ̀. Àwa kan wà tó jẹ́ wípé a máa ń tún fèdè kókò. Kì í ṣe pé bóyá à ń wá ṣìṣe ẹnìkan káàkiri, rárá o, à wá ṣìṣe ẹnìkan kan o. Bí ó ṣe bó ṣe yẹ ká ṣe ńlá ṣe ń ṣe, àti pàápàá torí pé ọ̀rọ̀ wà láàrin àwa méjèèjì. Kí ló fi já àwa méjèèjì? Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ̀rọ̀ lórí Ilé-Ifẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní sọ̀rọ̀ lórí Ọ̀yọ́, ṣùgbọ́n àwọn méjèèjì ló gbé lérí jù. Òun ti mú pa, èmi ti mú pa. Òun mú pa Ọ̀yọ́, èmi mú pa Ilé-Ifẹ̀. Òun yan bàbá Aláàfin, èmi yan bàbá Ọ̀ọ̀ni. So ó ti pín sí méjì already. Now, gẹ́gẹ́ bí nǹkan tó ń sọ, ó ní Aláàfin Adéyẹmí ńgbà tó jẹ, kò lábọ́yá Adéyẹmí 1, kò lábọ́yá Adéyẹmí 2, kò lábọ́yá Adéyẹmí 3, because mẹ́ta ládéyẹmí. Adéyẹmí àkọ́kọ́, bẹ́ẹ̀ bá gbọ́tàn rẹ̀ dáadáa, ẹ rí i pé àwọn èèbó, ìjọba èèbó, wọ́n lè kúrò lórí oyè, wọ́n gbà padà. Ọmọ rẹ̀ Adéníran Adéyẹmí ẹlẹ́ẹ̀kejì, ìjọba Awólọ́wọ̀ wọ́n dethrone ẹ̀. Ó kọ́kọ́ sàtìpó lẹ́kọ̀ọ́, Iléṣà ló ti wá parí àtìpó ẹ̀. Mo nígbàgbọ́ pé gbọ́yàn. So Adéyẹmí ẹlẹ́ẹ̀kẹta, Ní bàbá wa tó wàjà kí wọ́n tó jẹ Aláàfin tuntun. Wọ́n wá nígbà tádéyẹmí jẹ pé wọ́n á máa gbé igbá ìwà wá láti Ilé Ifẹ̀. Gbogbo wọn tí wọ́n sọ̀rọ̀ nípa igbá ìwà, ìbéèrè ti wà lọ́wọ́ mi tí mo fẹ́ béèrè lọ́wọ́ wọn tipẹ́tipẹ́. Orí Aláàfin Ìwó nílé Ifẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbé igbá ìwà wá? Orí Aláàfin Ìwó nílé Ifẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbé igbá ìwà wá? Bóò ni wọ́n ṣe ń gbé dọ̀yọ́? Àwọn ṣé látòrí Àjàká ni, àbórí Ṣàngó, àbórí àwọn ọba tó tẹ̀lé wọn? Àkọ́kọ́ béèrè nù o. Ẹlẹ́ẹ̀kejì, ńgbà tí Ọ̀yọ́ kọ́kọ́ táwọn Nupe tú Ọ̀yọ́, tí wọ́n lé Onígbógi lọ sí, tán lé Onígbógi lọ sí Nupe, ńgbà tí òfin ràn ọ́ jọba, ta ló fi jẹ́? Ta ló gbégbá ìwà lọ fún lójú ọ̀nà Ìgbòho? Egungun ojú tó ń jẹ lẹ́yìn òfin ràn, ta ń gbégbá ìwà lọ fún? Ìgbòho náà ti jẹ́, ta ń gbégbá ìwà tiẹ̀ lọ? Ọ̀rọ̀ǹpọ̀tọ̀ níyàn, ta ló gbégbá ìwà tiẹ̀ lọ? Ajíbóyèdé, ta ló gbégbá ìwà tiẹ̀ lọ? Tẹ̀lá Bísípa, ta ń gbégbá ìwà tiẹ̀ lọ? Àwọn Aláàfin tó kù lẹ́yìn ẹ̀, ta ń gbégbá ìwà wọn lọ? Ọ̀nà wo wọ́n fi gbé lọ? So yóò wù mí tí ọ̀rẹ́ wa òpìtàn yìí tó bá lè bá wa sọ Aláàfin tí wọ́n gbégbá ìwà rẹ̀ lọ, ọba tó gbégbá ìwà ránṣẹ́ sí láti Ifẹ̀, route tán gbàgbé gbà wá lọ. Toró nìkan kọ́ ló sọ. Bàbá kan náà ọ̀kọlà báyìí, ọmọ Ọ̀yọ́ náà ni, tó náà máa ń ké fatafata báyìí, tó bá ti rí kámẹ́rà, tó bá ti rí kinní, tí ó máa sọ̀rọ̀, tí ó máa fọwọ́ sọ̀yà, fọwọ́ tọ́lẹ̀ ẹlẹ́la, ó dà ní pé ó bá láàfin àná ṣe díẹ̀. So àwọn ìbéèrè tẹ́mi fẹ́ béèrè nu. Now, ó nílé fẹ́ gbégbá wà wá ńgbà tí Aláàfin Adéyẹmí ó ṣí tí ó gbégbá ìgbà àtà ló gbé. Òun náà lọ sọ o pé gbogbo èèyàn ti mọ̀ wípé igbá ata tó gbé òdùgbẹ̀dùgbẹ̀ ń fì lókè o. Ó wá jẹ́ ó yí wa gbèrú dùgbẹ̀dùgbẹ̀ tí ń fì lókè ńgbà náà ní tó ń fì lókè nísìn.
Dùgbẹ̀dùgbẹ̀ náà ní tuntun ń mì lọ́wọ́lọ́wọ́ yìí, kọ́lọ̀ mẹ́jọ já ni ká tètè rí fúnra wa. Ó di wípé ìbínú Aláàfin lórí ọ̀rọ̀ yẹn ló fa ogun 16 years.
Ó ní ìbínú Aláàfin ń lọ fa ogun 16 years. Ogun wo la ń pè lógun ọdún 16? Ogun Kìrìjì ni. Ìbínú Aláàfin bíi báwo, àbí ọ̀kánjú Aláàfin? Ìdí ni pé Aláàfin ló rán àwọn ajẹ́lẹ̀ kí wọ́n lọ sí agbègbè Èkìtì ni wọ́n rí gbàsákọ́lẹ̀ wá. Ńbẹ̀ ni wọ́n ti ní mú ìyàwó Fábùnmi Òkèmẹ̀sí tí wọ́n ṣe bọ́sẹ̀ sí sojú. Fábùnmi ò wá jẹ́ kí wọ́n lọ lọ́fẹ̀ẹ́, ó yanjú àwọn ajẹ́lẹ̀ tó wá. Àwọn tó rí kó yọ tó padà lọ jíṣẹ́ lọ́yọ̀ọ́ ń lọ bí ogun Kìrìjì, torí pé Aláàfin rí gẹ́gẹ́ bí àrífín ń lọ èkó gun jọ táwọn Èkìtì fi resist. Èkìtì nìkan kọ́ ló dá resist o. Inú ń bí Àkókó sí Ọ̀yọ́, inú ń bí Jẹ̀ṣà sí Ọ̀yọ́. Àkókó join Èkìtì, Ọ̀wọ̀ join wọn, Ìjẹ̀ṣà join wọn, ni wọ́n fi pè ní Èkìtì parapọ̀. So brother, kì í ṣe ìbínú Aláàfin ló bí ogun Kìrìjì. Tí inú bá ń bí èèyàn kan, kò lè dédé sọ pé òun nìkan ò lè dédé kógun jáde. Ogun ọ̀hún sì gbóná janjanjan, ìgbàjọ ló lè ròyìn. Torí bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe bùdó ogun at last. Ogun tán jà fódìdí ọdún 16. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìtìjú àti ìbẹ̀rù àti ìsojú àánú ló yẹ kó jẹ́ fún Ọ̀yọ́ lónìí. Bí àwọn nìkan ni wọ́n da gbogbo ilẹ̀ Yorùbá síbáṣìbò, àwọn nìkan náà da gbogbo aláàmú, àwọn nìkan náà kọ́ ọmọ ìyá wọn tà lẹ́rú, àwọn nìkan náà ń jayé alábátá káàkiri, àwọn ni wọ́n gbógun sígbá, gbógun sáwò, gbógun sí kòkó bàbá, gbógun sọ́tún, gbógun sósì. Àwọn ni wọ́n hùwà jàǹdùkú náà. Ọ̀yọ́ lọ́kọ́kọ́ hùwà jàǹdùkú rí.
Ló wá di páwọn òyìnbó ni wọ́n wá parí ìjà.
Now, ẹ jẹ́ kí n sáré yá ìṣẹ́jú 2. Tí n bá padà dé, màá play fídíò mi, á wá tẹ̀síwájú. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀. God bless you, sir. God bless you, ma. Mo ń bọ̀.
Ìrọ̀rùn ló bá dé, ẹ má wulẹ̀ sáré ká. Ìrètí rẹ̀ mú tó mú wá, ẹ wá jàǹfààní. S&P Global ló kórè dé o. Mo kí gbogbo ọmọ Nàìjíríà jákèjádò àgbáyé, a kú pọ̀pọ̀ ṣìnṣìn ọdún. S&P Global ló ní ẹ wá jìfà ọdún. Ilé tí wọ́n gbé kalẹ̀ ńlá àwọn èèyàn ń jàǹfààní ẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́. Three bedroom bungalow ní pẹ̀lú BQ ní Mòwe Town ńlọ́wà, no hidden charges. Kì í ṣe pé bóyá ẹ̀ sanwó tán rìn sí wọ́n máa sọ wípé okòwò gbá o, okòwò àwo àtowó òkòkò bàbá sásùn. ₦55 million péré ní unit kan, ₦55 million. Ẹ lè rà á fún ilé gbígbé, ẹ lè rà á káwọn ẹbí yẹn ọmọ gbénú ẹ̀, ẹ lè rà á gẹ́gẹ́ bí investment kẹ́ ẹ fi di owó mọ́lẹ̀. Okòwò tó pé tó real estate kò wọ́pọ̀ o. S&P Properties ńlọ ní Bluestone Estate, hot cake ní lọ́wọ́ yìí. Ẹni tó bá yára nìyọ́ jàǹfààní ẹ̀. Àyíká ìfọ̀kànbalẹ̀ ní àǹfààní pọ̀ rẹpẹtẹ, good road network, drainage, 24/7 security network, 24/7 electricity. Ẹ̀yin olólùfẹ́ wa lókè òkun àti káàkiri àgbáyé, ẹbí ti gbowó, ará ti gbowó, ọ̀rẹ́ àtìyàwó ti gbà. Fọ́tò ilé onílé wọn fi ń sọwọ́ sí ọ. Ilé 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 ò sí, owó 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 wọgbó atú, àgbọ́kànlédòfo, ẹni ẹlẹ́ni ò ní kéré iṣẹ́ wa. ₦55 million kò rọrùn láti wà nínú òtútù, ká ṣiṣẹ́ àṣekára fọ́pọ̀lọpọ̀ ọdún, kéèyàn ó tún wá bọ́ sọ́wọ́ alágbèédá. Wọ́n jẹ́ kẹ́nìkan kó lu ọ́n jìbìtì mọ́. Wá bá S&P Global Limited, wá bá wọn dòwò pọ̀, wá rà nínú ilé yìí. ₦55 million, ò ní kábàámọ̀ rẹ̀. Wá jẹ nínú àǹfààní ọ̀hún kó tó di pọ́ tán. Ẹ lè deposit ₦10 million, ₦20 million tàbí jù bẹ́ẹ̀ lọ. Ẹ sì san èyí tó kù láàrin oṣù 3. Ńlọba tán, ńlẹ̀ bá donílé lórí lójú ẹsẹ̀, lẹ́ bá di landlord. Nọ́mbà àwọn yìí ni ẹ máa pèsè fún àlàyé kíkún lórí ẹ̀: +234 812 777 2575, +234 812 777 2575 àti +234 808 515 1587, +234 808 515 1587. A kì í rẹ̀fọ̀n ta lẹ́ẹ̀mejì. S&P Global Limited ńlọkọ̀rẹ́dẹ́. Wọ́n ní ẹ wá fi ọwọ́ méjèèjì kó èrè mọ́ra. Mo tètè dé mọ́ ráyọ̀, ẹ pẹ́ lẹ́yìn, àánú ṣe yín.
Ẹ káàbọ̀ padà. Mo rí i pé mo ti fẹ́ máa jẹ́ kí program yìí ó pọ̀ jù, yóò dẹ̀ kúrò lórí àdéhùn mi pé ṣókítá ṣókítá mo fẹ́ kó jẹ́, and again, mo fẹ́ kó jẹ́ point by point kó lè bàa nítumọ̀. Kò sí nǹkan méjì tí màá ṣe ju pé kí n fi eléyìí ń lẹ̀ báwọn. Mo tún ń padà bọ̀ o lórí àwọn nǹkan míì tí ọ̀rẹ́ mi sọ. Ká yọ ìpín lójú, ká fi hàn ojú kó lè mọ̀ pé òun ṣe nǹkan ẹ̀gbin. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, mi ò ní jàngbọ̀n, mi ò sì ní wàhálà, mi ò fẹ́ràn wàhálà o. Ṣùgbọ́n ìjà ló dé lórí dòwe, ní tó sì dé ló ní àwa rí òun. Eléyìí tá a jọ wá wà ń bẹ̀ yìí náà, ẹja tu dáadáa, torí wọ́n láàlọ́ là ń pa. Gbólóhùn yẹn máa ń bí mi nù gan, ó máa ń bí mi nù gan. Tá a bá pa àlọ́, àlọ́ náà máa dùn. Àánú Olódùmarè ní fi sílẹ̀ wà ní wàrà wa tí o. Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹ ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ kájọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +234 904 851 9362, +234 904 851 9362. Ìdí àti àṣàlẹ̀ káàró jìrì òní wọ́mi o. Orílẹ̀-èdè lẹ̀ káàró jìrì òní dàrú. Ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mìnìmìnì. Àjò àṣẹ o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá.
Tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awíkonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá, pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.